Wọ́n ti ju gbajúgbajà alágbára tó tún jẹ́ ara àwọn ọ̀gá onímọ́tò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Ọ̀gbẹ́ni Oyèyẹmí Ọlálékan, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Emir. Ilé-ẹjọ́ wọn ti ní kó máa sinmi, kó máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n di ọjọ́ 5 oṣù kẹta ọdún 2024 tí a wà yìí, lórí ẹ̀sùn ìpànìyàn, ìjínigbé àti ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n fi kàn án. Ẹ rántí wípé nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá, ìyẹn ọdún 2023, ní àwọn ọlọ́pàá tó ń gbógun ti ẹgbẹ́ òkùnkùn àti ìjínigbé ni wọ́n máa lọ gbé Oyèyẹmí Ọlálékan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Emir, tó gbajúmọ̀ púpọ̀ ní ìlú Ilé-Ifẹ̀, tí wọ́n sì gbé bàbá náà, tí wọ́n fẹ̀sùn kàn wípé ó mọ̀ sí àwọn ìṣekúpani kan, àwọn ìpànìyàn kan àti àwọn ìjínigbé pẹ̀lú àwọn wàhálà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń ṣẹlẹ̀ ní Ilé-Ifẹ̀ àti àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Níṣẹ́ ni wọ́n máa gbé bàbá náà látìgbà náà, tó sì jẹ́ pé inú ọ̀sẹ̀ tá a wà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ fojú ẹ̀ bá ilé ẹjọ́, ṣùgbọ́n tí ilé ẹjọ́ sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 5 oṣù kẹta ọdún yìí, tí wọ́n sì ní kó wà ní ọgbà ẹ̀wọ̀n títí dìgbà náà. Ẹ rántí wípé lásìkò tí gómìnà Adémọ́lá Adélékè gbàjọba, inú yan Emir mọ́ ara àwọn tí yóò máa ṣàkóso mọ́tò gáréèjì àwọn onímọ́tò ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni Emir jẹ́ ẹni tó gbajúmọ̀ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ gẹ́gẹ́ bí alágbára ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ó dàbíi pé alágbára ti fẹ́ dọ̀lẹ́ báyìí o, tó sì jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, inú ọgbà ẹ̀wọ̀n ní ìlú Ilé-Ifẹ̀ ìní Emir ìlú máa wà báyìí o, tó ń retí ọjọ́ ìgbẹ́jọ́ tí wọ́n sún síwájú ọjọ́ 5 oṣù kẹta ọdún tá a wà yìí.